Promise ẹ pé màá rí ẹ náà.
Mo mọ̀, ẹ máa ń sọ bẹ́ẹ̀, ẹ máa ń sọ.
Kí ni mo gbọ́ sí ẹ?
Ẹ màmá ló fọ ọ, àwọn náà làwọn fẹ́ bá yín fọṣọ. Mo dẹ̀ sọ wọn pé kọ́ máa fọ wọn làwọn ṣàfẹ́ fọwọ́ bá mi pé kí n jẹ́ káwọn fi ṣe exercise.
And you allow her to do that?
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí mi rí rẹ̀. Ọlọ́run pàápàá ò ní taari irú ọmọ bẹ́ẹ̀ sí wa.
Ṣẹ́yàwó rẹ̀ lọ fẹ́yàwó títí ẹ̀ náà sẹ́ ilé ọkọ tèmi lèmi wọ̀ yìí ṣó ti gbọ́ ó ṣàwòrán ni.
Tó máa ń sọ pé ìkà ìkà ní ayé yìí, ìwọ gangan ní ìkà, ìwọ gangan ní àìdá tó kó sínú ọmọ ènìyàn tó fi ń pè ní ẹni aláìdá.
Àgbà mélòó ni bọ̀dá mi dà? Ọ̀ dàgbà wọn kàn ga ni.
Mi ò dàgbà, mo kàn ga ni.
Òye ń kọ́ yín, ìyẹn já sí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè gbà àwẹ̀ nìyẹn o tó bá dólè.
Ní mùsùlùmí tí adé bá ti pé 70 ọdún, a gbọ́dọ̀ gba rẹ̀ mọ́ débi ẹni tó ti tún wá lé.
Mama, this girl na big girl o.
I never born small small pikin o, na big big girl, big big man. You know see oga.
Man, na true, all your pikin dem big big.
Ẹ̀dá kan ní gbàlùbọ́sà o.
Mọ́tò yìí ó ní iye tó jẹ́ náà, báwo ni o ṣe máa gbé àlùbọ́sà sórí orí mọ́tò báyìí? Ọ̀tá jẹ́ ló máa ṣe irú nǹkan báyìí náà.
Má lọ di pé ijọ́ tí wọ́n máa kò ra búrẹ́dì àti tí tó máa yíṣẹ́ padà tó máa lọ kọ́kadà má dàbò wọn lẹ́yìn.
Ẹ̀san làárọ̀ o, you can't escape it.
Don't tell me rubbish! Don't tell me rubbish! Kí ni mi ní gbogbo ilé tó ń ṣe yìí? Ẹ kì í sọ kíní kan fún yín, ilé ọkọ tèmi lèmi wà yìí. Ilé ọkọ mi ni mo wà, kò dẹ̀ sẹ́ni tó lè lèmi ní ìdí ẹrù mi.
Keep quiet!